Lest I forget. Oh, thanks for the cake. Ah, Tito cake yẹn, ó dùn, ó make sense. Tito cake is just my best cake. When next are you going to get there? Another one for me? I love it so much.
Ṣé nǹkan yẹn là ń bẹ́ sọ, yẹn là ń bẹ́ sọ. Ṣé bí kádẹ̀ ni pé torí pé ó jẹ́ pé lẹ́yìn náà ṣe fàyè gbà kí n ṣe nǹkan tí mo fẹ́ ṣe. Yàrá mi ló wá ń sìn, ilé mi ló wá ń sìn. Nothing is stopping us from doing what I wanted. You too, ṣe nǹkan tí mo fẹ́ fún mi now.
Mo ti sọ fún ẹ, Babs, read my lips until our wedding night.
What? O ní ṣe ń fún mi o. Ẹ dẹ̀ máa wo tí mi. Kò sí nǹkan tá a lè forò ṣe o. Ẹ̀rọ sán là ń bá ọ. Bàbá, ṣé mi try fún ẹ tó ni? Uh-uh. Come on, come on.
Kí ló ṣẹlẹ̀? Ṣó dẹ̀ tún fẹ́ máa drag ẹ̀ pẹ̀lú mi ni? Mo ti sọ fún ẹ, calm down, ní sùúrù. Ẹni tá à ń gbéyàwó bọ̀ wá bá kò ń ga.
Fi ìyàwó lẹ̀, fi ìyàwó lẹ̀. Ìyàwó ti wà lórí bẹ́ẹ̀ pẹ̀lú mi. Come, come, come closer here now. Àní kò pa, ìṣebí inú yàrá mi ló wà.
Babs, kí ni gbogbo ilé? Kí ni gbogbo ilé? Ṣó fẹ́ máa rape mi ni?
Timi, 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 wait now. Timi, Timi, dúró now.
Gbogbo òṣì yẹn, ṣó fẹ́ rape mi? Kí ni gbogbo Sit until our wedding night. Dúró kó ní sùúrù, ní sùúrù.
Ṣó wà ní? Ṣó wà fẹ́ fi mí sílẹ̀ máa lọ sí ni? Timi, Timi, dúró now.
Tímì, mo ti wọ ẹnu lé mi rí ẹ, mo fẹ́ lọ repo. Ibo ló ti ń bọ̀? Ah, ah, kí ló ń ṣe ẹ́? Nítorí bọ̀bọ̀ Babs náà ni tábà wà lọ wa bọ̀ sí ọ̀bọ̀bọ̀ oní metro choco yẹn ni. Mi ìmọ̀ kan tó ọ̀fà àbúrò mi, kò ní nǹkan kan tó fẹ́ ọ̀fà àbúrò mi. Kí ló ń ṣe bọ̀bọ̀ yìí gangan náà tó fẹ́ sọ àbúrò mi doníwèrè? Kí ló dé náà? Ẹ́, kí ló ṣẹlẹ̀ lórí ọ̀rọ̀ bọ̀bọ̀ Babs, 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 Babs? There are many guys out there. Tó bá wọn ẹ̀ kó má gbọ́, ẹni a wí fún ọba jẹ́ ó gbọ́. Tó ti yí ẹ, èmi àgbàlagbà ni mí, ẹ̀gbọ́n ẹ ni mo jẹ́. Tó bá wọn ẹ̀ kó gbọ́, tó bá wọn ẹ̀ kó gbọ́, àsàmàfù kò sí nǹkan tó kàn mí pẹ̀lú. Anyway, èmi fẹ́ lọ repo ń tèmi.
Ṣé lórí burúkú ni yín ni? Ó yẹ kí kọ́ gbà tí fún yín, ẹ ṣí eré ni. Ẹ̀ẹ́dẹ̀ máa wo bí tẹ́ ń lọ. Àbí kìtì wà ní gbogbo rádaràda yín torí Ọlọ́run.
Sister, mi ò ń ṣe olórí burúkú bẹ́ẹ̀ ṣe béèrè. In fact, mi ò kí ń ṣe olórí burúkú. Ẹ wo ìmúra mi, I'm a responsible man. Mi ò kí ń ṣe olórí burúkú. Honestly, nǹkan tó dé lóní ká wá rí òun tí mi ṣe orí nǹkan tó sọ mí dà.
Ẹ má bínú bí mo ṣe bá yín sọ̀rọ̀. Ẹ ibi tẹ́mi gan ti ń bọ̀, ó jẹ́ pé nǹkan kan bọ́dà mi níbi tí mo ti ń bọ̀. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. But ẹ má ṣe sùúrù o.
Ẹ fún yín tí mo gbọ̀n jábọ́ ó ń re. Ẹ̀dẹ̀ wá wo ṣe rí, ó kàn sọ ni, kò fọ́, kò fọ́. I can even afford to get you a new one.
Ah, no, no, it's okay, yeah.
Ẹ gbà.
Ẹ ṣáà máa ṣe, ẹ má ṣe pẹ̀lẹ́.
Ẹ̀yin náà ẹ ṣe pẹ̀lẹ́, ẹ pẹ́ sọ pé nǹkan ṣe ẹ̀yin náà.
Ẹ má para yín náà. Ah, kàn ṣe mí ló, ó jọ ń ṣe wá ni.
Nǹkan ṣe yín.
Bó dà pé lè tó ń ṣe yín yẹn, ó lágbára jù kó tó ń ṣe mí lọ torí.
One one náà la ṣì jọ wà.
Ṣàrọ̀ra ṣe gbọ́.
Bẹ́ẹ̀ sister. Kí lẹ porúkọ yín yẹn náà?
Bísí lorúkọ tèmi.
Bísí, that sounds so. Ẹ jọ, ṣé mo lè ní nọ́mbà yín? Tí n bá fẹ́ pè yín kí n tiẹ̀ dúpẹ́ lọ́wọ́ yín pé ṣé. Original number yín kẹ́ bá ń fi sí.
Kí ló dé? Yeah, okay. Ọ̀rẹ́lẹ̀.
Ẹni sùúrù, ẹ má yìí lọ.
Ẹ má ṣe ìsàrẹ́ yẹn àti pé ó máa lọ.
I promise. Ẹ má bother, ẹ má bother. Kò sí problem.
Àǹtí Bísí.
Oh, mo ti rí.
That's my life. Àǹtí Bísí, ẹ̀yin náà má ronú o.
Má ṣe pẹ̀lẹ́
Ẹ mọ̀ pé nǹkan ṣe yín, nǹkan ṣe mí náà. Kọjọ́ ṣáà méjèèjì.
Ẹ ṣáà rọra ṣe gbó.
Àǹtí Bísí. Àǹtí Bísí, tí mi ṣọ́ra yẹ. Tími, see what you have gotten me into.
Tími, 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 ẹ̀mí ló ni mo pè é.
Tí mi ò ní pa ẹ̀sán tó fẹ́ sọ.
Kí n sọ nǹkan tí mo fẹ́ sọ. Àánú ẹ̀ kàn máa ń ṣe mí, Ọlọ́run. Bóyá nítorí mo love ẹ ni mo ṣe fẹ́ kó rìn lọ. Mo ń sọ fún ẹ. Babs, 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 Babs. Èmi kan ti wọ one chance yẹn tẹ́lẹ̀ díẹ̀ pé Ọlọ́run ló fà mí padà. Ṣó ti yí ẹ? Mo ti wọ one chance yẹn, but ẹ̀gbọ́n ẹ ni mo jẹ́, ẹ̀gbọ́n dẹ̀ máa máa jẹ́ ẹ̀gbọ́n ni lágbára Ọlọ́run. Sọrí Babs tó ń pariwo lé yẹn, tó ń pariwo Babs, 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 ṣó yí ẹ? Ó fẹ́ràn obìnrin ju kí ló dálẹ̀ lọ. Tó bá rí màmá ẹ̀ báyìí, ó máa burú mọ́ fún màmá ẹ̀ láíláí. Kò lè ṣerú ẹ̀. Ó ṣẹ̀fọ́ fún àbólókáyámátá fún. Kò ní fẹ́ ṣe kí ni? Ó fẹ́ fi petrol dìbò. Àmọ́ pé ó máa gba Canada wọ Canada. What is it? Ó ń ṣe baby. Ó ń ṣe baby. Let me tell you the truth. Kò ń ṣe pé nítorí mi ní relationship máa jẹ́ kí ilé ayé ẹ̀ polúmúkutu kó crumble. Bab kò sí nǹkan kan àfi ṣòkòtò kébi sókè aláfẹ́bí parí Babs. I'm not gonna proceed further. Jẹ́ n fi nǹkan hàn ẹ́. Ẹnu ẹ gúngùn bí ọkọ̀ dọ̀gọ̀ yẹn. Jẹ́ n fi hàn ẹ́. Èmi lóníwèé ìròyìn, èmi ní Fágúnwà, ẹ́ ìrèké oníbùdó, wàá ṣeré. Gbà bí mo ṣe sọ fún ẹ, wo jókà. Ta lélẹ̀? Jesus, ọmọ Jesus. Ṣé o mọ ìwọ ní PR Ọlọ́run?
This bag.
Yeah, this Babs. This Babs.
Àǹtí mi.
Get the fuck! Mo sọ nǹkan fún ẹ. This Babs.
Àǹtí mi, wait,
Tó bá fọ́ fún mi, màá gbá ilé tí wọ́n á tẹsẹ̀ lé bọ̀. Hold on! Torí mo bí ẹ sọ, ó ń ṣe wọ́nranwọ́nran.
Oh my God.
Oh my God, kí ni?
Are you serious?
Are you serious?
Ah, àǹtí mi, àǹtí mi, Wait, wait, let me see.
Ní sùúrù. Sùúrù. Ah, ah, Obìnrin mi ni.
Obìnrin mi lélẹ̀, man. Oh my God.
Okay, obìnrin mi ni.
Oh.
Obìnrin mi ni. Ó rò pé mò ń jẹ yín ni nígbà tí mò ń sọ, ó rò pé mo ní ìpín kánà bí gbọ́mọró. Ṣó ti rí? Ṣó ti ráyè ẹ? Ṣó ti ráyè ẹ polúmukutu? Mò ń sọ fún ẹ, there are better guys out there. Ó miss jive, ó ń ta kan prayo nítorí pẹ́pẹ́ sí Babs, Babs, Babs. Who the hell is Babs?
Bísí, Bísí, Bísí. Àbísí baby, báwo ni? Ṣé wàá okay? Ah, ó máa pè mí. Àìríwú lọ́sàn-án o. Unbelievable. Ó wà láxis yìí. Oh, ṣé kò sí? Oh, that's very good of you. Ibo ló wà ń sìn? Okay, ọmọ tó ṣẹlẹ̀. Jẹ́ kí mi bọ́ síta kí n wá mú ẹ. Kò yẹ. Ẹ.
Ẹ tẹ̀ dúró náà, ẹni tí mò ń wá lọ, báàgì tí mò ń wá lọ, jẹ́ kí n pè é. Ó ring. Kò gbé, màá tún tún pè é. Babs ò gbé call mi, fóònù yìí ring. Ẹ dúró, kó má jẹ́ nǹkan táǹtí mi sọ fún mi òótọ́ ni. Either you pick my call or not, mo máa délé ẹ̀. Cab máa yí nǹkan o. Oh.
I can see girl. Ah, Bísí. Báwo ni? So bó ṣe fẹ́ kọjá wájú ló máa tẹ́lẹ̀ ní ẹ tó fẹ́ kọ́.
Ṣebí mi mo pè yín.
Ìgbà tó wá pè mí kọ́, àbáwọ̀ everything. Kí ló wá ṣe ládùúgbò yìí?
Mo kàn wá ṣe nǹkan ládùúgbò ní, so mo wá ní kí n check yín.
Now tó dẹ̀ tí ìwà lẹ́nu gate, try kó wọlé náà ká.
Wọlé bíi ti báwo?
Kájọ ní gbólóhùn nílé.
Uncle Babs, wọlé bíi ti báwo? Ẹ wo Uncle Babs, tó bá dọjọ́ mi jàre.
Ṣe yóò ṣe ok, at least tó o bá tiẹ̀ dé wọlé kájọ ní gbólóhùn, wọ́n ṣàdẹ̀ fún mi ní ọ̀gá báwo.
That is no problem.
That shouldn't be a problem, eh?